Mo fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
So mo kí wa pé a kú dédé àsìkò yìí nílé lóko lọ́nà odò. Mo kí wa pé àkó ojúmọ́, àkó ojúmọ́, àsìkò ojúmọ́ mọ́. Mo ní ojúmọ́ tún wa lónìí, ojúmọ́ re, ojúmọ́ ayọ̀, ojúmọ́ ìgbéga ló máa jẹ́ fún wa láṣẹ Èdùà. Ẹ káàbọ̀ sórí ètò wa, ètò yín, Ojúmọ́ Aláyọ̀. Ẹ ti mọ bí a ṣe máa ń ṣe wípé àwọn òròyìn ojoojúmọ́ òun náà la máa mú wá sí etí ìgbọ̀nyín. Tàná kò ní jọ tòní. Orúkọ tèmi náà ní Títílayọ̀ Àgbọ̀ọ́lá. Ẹ ti mọ̀ wípé ẹyẹ tèmi ò ní fò kó fi apá kan fò. Èmi ní kọ́kọ́ ni mo wà ń bí lóòrọ̀ tòní, olùkọ́ mi náà wà ń bí pẹ̀lú.
Ẹ jẹ́ ká tún máa kíra wa wípé a kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó mú wa rí ọjọ́ òní láyọ̀ àti àlàáfíà. Lórí ètò Ojúmọ́ Aláyọ̀ náà la wà níbi tí a ti máa fún yín ní àwọn ìròyìn ẹlẹ́yọ kọ̀ọ̀kan kí tí yín má bàa dé sí gbogbo àwọn ohun tó ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà àti káàkiri àgbáńlá ayé. Ọ̀tẹ̀ ló ń jẹ́ ìlú ń pè ọ́, kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀. Ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wàá mọ̀ pé ó dọ́jà ní. Èmi tì í tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Lórí ètò Ojúmọ́ Aláyọ̀, ẹ ti mọ̀ bí a ti máa ń ṣe wípé kókó orí rẹ̀ la máa kọ́kọ́ yànnà fún yín ká tó wọnú ìròyìn yẹn lọ lẹ́kùnrẹ́rẹ́. Kókó àkọ́kọ́ tí mo fẹ́ mú wá òun náà ló ní ṣe pẹ̀lú ìròyìn ayọ̀ tí ó ti ọ̀dọ̀ ààrẹ Bọ́lá Ahmed Tinubu wá lórí ìdásílẹ̀ ẹ̀ṣọ́ ààbò kan. Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ tá a bá wọnú ẹ̀ lọ.
Kókó tèmi fẹ́ fi ṣíde lóòrọ̀ tòní náà lónìí, ààrẹ wa lórílẹ̀‐èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ti sọ wípé àtúnṣe òun náà ló ti mú àyípadà rere àti iyì dé bá orílẹ̀‐èdè wa Nàìjíríà lápapọ̀.
Oṣù 2 ní o, oṣù 2 ni màá fi fi òpin sí ọ̀rọ̀ ìwà ìgbésùmọ̀mí lórílẹ̀‐èdè Nàìjíríà tí n bá wà ní ipò yìí. Ipò wo? Ta ló sọ eléyìí? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní.
Ẹgbẹ́ Afẹ́nifẹ́re àwọn náà ló mà ti tako àkànṣe iṣẹ́ ojúrin eléyìí tí owó rẹ̀ tó $60 bílíọ̀nù eléyìí tí ìjọba àpapọ̀ kéde rẹ̀.
Ojú ẹni máa là á rí, ojú ẹni máa là á rí ìyọnu. Ẹ wò ó, arábìnrin kan tó ṣẹ̀ṣẹ̀ dé láti orílẹ̀-èdè kan ní ilẹ̀ adúláwọ̀, ó mà ṣàlàyé ohun tójú rẹ̀ rí. À ẹ wò ó, ẹ gbọ́dọ̀ gbọ́ ìròyìn yẹn láàárọ̀ òní fún àríkọ́gbọ́n, fún gbígbọ́, fún àríkọ́gbọ́n náà ni. Ẹ jẹ́ ká tẹ̀síwájú. Tá bá wọnú ìròyìn yẹn, ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́.
Mo ti gbìyànjú o, mo ti ṣèwọ̀n tí mo lè ṣe láti pẹ̀tù sí aáwọ̀ eléyìí tó wà láàárín alága àpapọ̀ tẹ́lẹ̀ fún ẹgbẹ́ òṣèlú All Progressives Congress APC Abdullahi Ganduje àti Rabiu Kwankwaso. Ta ló sọ bẹ́ẹ̀? Ẹ ó gbọ́ nínú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn.
Ní ìpínlẹ̀ kan nílẹ̀ Yorùbá, wọ́n níbi tí wọ́n ti ń ṣe ayẹyẹ ọdún eégún, àwọn èèyàn kan máa gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra. Mélòó ni wọ́n, àti wípé báwo lọ̀rọ̀ ṣe jẹ́ tó fi mú ẹ̀mí lọ? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní.
Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Kebbi ti fọwọ́ òfin gbé arábìnrin kan ò látàrí wípé ó rí ọmọ rẹ̀ ọmọ tuntun bọlẹ̀ láàyè. Ẹ ó gbọ́ nínú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn.
Àwọn ìròyìn yìí àti àwọn òmíràn là á máa túṣu désàlẹ̀ kòkò wọn fún yín ní òwúrọ̀ òní. Ẹ jẹ́ ká lọ sókè lọ́hùn, tá a bá dé, ẹ̀yin náà á máa láǹfààní láti gbọ́. Ẹ má gbàgbé pé lè dá sí àwọn ìròyìn ẹlẹ́yọ kọ̀ọ̀kan gẹ́gẹ́ bí a ti ṣe mú wá sí etí ìgbọ̀nyín. Ẹ kú ìkàlẹ̀, à ń bọ̀.
Ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV. Èdùn ọ̀kìn ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kìn bá tún ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +234 70 38226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Ẹ káàbọ̀ padà sórí ètò wa, ètò yín, Ojúmọ́ Aláyọ̀. Ní báyìí, ẹ jẹ́ ká máa wọnú àwọn ìròyìn náà lọ lónìí sàn-án. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ láti apọ́dọ̀ tèmi ní báyìí. Ààrẹ wa lórílẹ̀‐èdè Nàìjíríà, Bọ́lá Ahmed Tinubu, ti sọ gbangba-gbangba wípé àwọn àtúnṣe ètò ọrọ̀ ajé orílẹ̀‐èdè Nàìjíríà náà ní ìgboyà láti dá orílẹ̀‐èdè Nàìjíríà padà sí ipò rere tí ìṣèjọba òun sì ń ṣàṣeyọrí lórí rẹ̀. Ó ṣàfikún wípé ètò ọrọ̀ ajé orílẹ̀‐èdè Nàìjíríà ti dúró wámúwámú o, eléyìí tí ó sì ń pe àǹfààní káàkiri àgbáyé. Ó ní ṣe rí ìyà wa mà ti dópin lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó ní sùúrù náà sì ti wà láàyè o. Ó sọ eléyìí di mímọ̀ nígbà tí ó gba Ṣọ̀ún ti ilẹ̀ Ògbómọ̀ṣọ́ lálejò, Ọba Ghandi Ọláoyè kẹta, pẹ̀lú àwọn ọba mìíràn ní ilé rẹ̀ eléyìí tí ó kalẹ̀ sí olúùlú ilẹ̀ wa nílùú Àbújá. Olùdámọ̀ràn pàtàkì sí ààrẹ Tinubu lórí àlàyé àti ọgbọ́n inú, Báyọ̀ Ọ̀nànúgà, òun náà ló sọ èyí di mímọ̀ o nínú àtẹ̀jáde eléyìí tó jẹyọ lánàá òde yìí, tí àkòrí ìpàdé náà sì jẹ́ láàrin ọdún 2 orílẹ̀-èdè Nàìjíríà ti di orílẹ̀-èdè àpọ́nlé káàkiri àgbáyé. Ó tẹ̀síwájú, ó ní ààrẹ Bọ́lá Ahmed Tinubu sọ wípé àwọn ọdún àìbìkítà àti ìmọ̀tara ẹni nìkan òun náà ló ti ṣokùnfà bí orílẹ̀-èdè Nàìjíríà bó ṣe gbẹ̀yìn ní ẹ̀ka ìpawówọlé fún ìtẹ̀síwájú àti ìdàgbàsókè orílẹ̀-èdè wa Nàìjíríà. Ó ní lásìkò ìgbà náà owó ń jáde, ṣùgbọ́n a kò lè sọ pàtó ní pé báyìí ibi báyìí ni owó náà gbà. Bákan náà, ó ní ìwà ìbàjẹ́ sì peléke sí i lójoojúmọ́. Ó ní àwọn nílò láti gbé ìgbésẹ̀ o pẹ̀lú àdúrà yín, sùúrù, ìfaradà àti ìgbọ́ra-ẹni-yé. Ní báyìí, ààrẹ Tinubu ti sọ̀rọ̀. Ó ní inú òun dùn gidigidi láti sọ lónìí wípé ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè wa Nàìjíríà ó ti dúró wámúwámú o, ó sì ti fẹsẹ̀ múlẹ̀. Bákan náà, ààrẹ Tinubu sọ wípé ìṣẹ̀dálẹ̀ owó ìrànwọ́ fún àwọn akẹ́kọ̀ọ́, ìyún NELFUND, náà ní láti rí dájú wípé kò sí akẹ́kọ̀ọ́ kankan o eléyìí tó wọ́gi lé ètò ẹ̀kọ́ nítorí pé kíni, nítorí àìlówó tàbí fún ìdí kejì. Ó ní gbogbo ènìyàn náà òun náà ló ṣe kíni, òun náà lètò ẹ̀kọ́ tọ́ sí o láti gbógun ti ìṣẹ́ àti òṣì eléyìí tó lè máa bá wa fínra lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Lákòótán, ààrẹ Tinubu gbóríyìn fún àwọn ọba fún gbígbóríyìn fún ìṣèjọba òun, tí ó sì ṣèlérí wípé òun yóò ṣètò alákòóso fún iná mọ̀nàmọ́ná, ètò omi àti ọ̀gbìn sí ìdáhùn sí ìbéèrè àwọn ọba náà. Ṣọ̀ún ti Ògbómọ̀ṣọ́ òun náà ti wá gbóríyìn o fún ààrẹ wa Bọ́lá Ahmed Tinubu fún iṣẹ́ takuntakun eléyìí tó ń ṣe lórílẹ̀‐èdè wa Nàìjíríà.
Ìròyìn eléyìí ló dàbí ìròyìn ayọ̀ tó jẹ́ wípé gbogbo ohun tí a ti ń pariwo rẹ̀ wípé kí wọ́n dá sílẹ̀ ló ti fẹ́ di wípé ó ti fẹ́ wá sí ìmúṣẹ báyìí o. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní àná òde yìí ni ó ti fi èròǹgbà ìṣèjọba rẹ̀ hàn wípé àwọn ti ṣetán o láti ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin ti orílẹ̀-èdè Nàìjíríà láti rí wípé ọlọ́pàá ìpínlẹ̀ ó wá sí ìmúṣẹ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ní Àbújá ní àná òde yìí, nígbà tí ẹgbẹ́ àwọn gómìnà láti apá àríwá orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ṣe àbẹ̀wò sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ìgbìmọ̀ tí gómìnà ìpínlẹ̀ Borno ìyẹn Zulum léwájú fún ni wọ́n ti sọ jíròrò lé lórí ní àná òde yìí wípé ààrẹ ti sọ di mímọ̀ wípé òun ti rí gbangba wálé àbáyé, ẹ̀kọ́ ti ṣojú mímú o wípé a gbọ́dọ̀ tẹ̀síwájú nípa ti ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀ gẹ́gẹ́ bí ó ti ṣe gbà ká dá sílẹ̀ lásìkò yìí. Ó ní àwọn rí gẹ́gẹ́ bí ọ̀nà kan tí àwọn fi lè ṣe ààbò fún àwọn ará ìlú. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà ti ṣe wá tẹ̀síwájú ní àná, ààrẹ Bọ́lá Ahmed Tinubu kọ́kọ́ gbóríyìn fún ìgbìmọ̀ kan tí wọ́n rí sí ọ̀rọ̀ ètò ààbò ní apá àríwá lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó ní òun kí wọn o wípé wọ́n wá gbogbo ọ̀nà láti rí pé ààbò dájú fún àwọn ará wọn ní apá Ọ̀hún. Ó wá ní òun ti rí wípé àsìkò ti tó láti ṣe ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀ lọ́lọ́kọ̀ òjọ̀kan ní àwọn ìpínlẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní kí a pa ọ̀rọ̀ ètò òṣèlú tí àwọn gbọ́dọ̀ mú ọ̀rọ̀ yìí lọ́kùnkúndùn lásìkò yìí nítorí ó ṣe pàtàkì o kí ààbò rí ẹsẹ̀ múlẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ààrẹ wa sọ dímọ̀ pé àwọn yóò gbé yẹ̀wò, àwọn sì máa gba àwọn èèyàn tí ọ̀rọ̀ náà kàn lámọ̀ràn wípé kí àwọn jọ ṣiṣẹ́ pọ̀ láti rí pé eléyìí wá sí ìmúṣẹ. Ààrẹ wa sọ dímọ̀ pé òun ò mà ní jẹ́ kí ariwo ètò ìpolongo ìdìbò àti àwọn nǹkan mìíràn tí wọ́n fẹ́ fi ṣi òun lọ́nà kó ṣi òun lọ́nà o, òun ò ní fi ààyè gbà á. Òun yóò gbájúmọ́ gbogbo ohun tí yóò mú ìdàgbàsókè bá orílẹ̀-èdè Nàìjíríà. Lára rẹ̀ ní ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀ lórí ọ̀rọ̀ ètò ààbò. Ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn The Nation lẹ́kùnrẹ́rẹ́ lẹ́wọ̀rí níbẹ̀.
Ẹgbẹ́ gbòógì kan nílẹ̀ Yorùbá, Afẹ́nifẹ́re, wọ́n máa ti tako àkànṣe iṣẹ́ ojú irin eléyìí tí owó rẹ̀ tó $60 bílíọ̀nù eléyìí tí ìjọba àpapọ̀ kéde rẹ̀. Afẹ́nifẹ́re wípé ó mú ìfura dání o, ó ní níṣe ló yẹ ká máa fura lórí àkànṣe iṣẹ́ náà o. Nínú àtẹ̀jáde eléyìí tí adarí ẹgbẹ́ náà, Ọba Ọ̀làdìpọ̀ Ọláìtàn, àti akọ̀wé àpapọ̀ Adájọ́ Fálóyè tó buwọ́lù, ẹgbẹ́ náà sọ di mímọ̀ wípé ètò náà jẹ́ díẹ̀ sí ìpalọ́lọ́ sí ìdàgbàsókè ojú irin orílẹ̀-èdè wa Nàìjíríà, pàápàá jùlọ lásìkò tí gbèsè orílẹ̀-èdè Nàìjíríà ti kọjá 100 tírílíọ̀nù náírà láàrin ọdún 2. Iṣẹ́ àkànṣe náà ló di mímọ̀ láti ọ̀dọ̀ akọ̀wé fún ìjọba àpapọ̀, Aṣòfin George Akume. Òun náà ló sọ di mímọ̀ wípé iléeṣẹ́ Delta Del ti orílẹ̀-èdè Nàìjíríà àti ilé ìfọpo Lixian ti orílẹ̀-èdè China náà ni wọ́n ti gbèrò láti ṣe àgbérò gáàsì àti láì ní ìrìn àjò gígùn eléyìí tó tó 4,000 kìlómítà jákèjádò orílẹ̀-èdè wa Nàìjíríà, tí àwọn iléeṣẹ́ náà sì ti ṣàfihàn ẹ̀rí owó tó tó 60 bílíọ̀nù náírà eléyìí tí wọ́n ní yóò wá láti ilé ìfowópamọ́ ìdókòwò ti ìdàgbàsókè orílẹ̀-èdè Asia. Ní báyìí, ẹgbẹ́ Afẹ́nifẹ́re ti tako ọ̀rọ̀ náà o, wípé kò sí nǹkan tó jọ mọ́ bẹ́ẹ̀. Ó ní àwọn ṣe ìwádìí tó múnádóko ní o, ipa àwọn ṣe ìwádìí ilé ìfowópamọ́ náà, ṣùgbọ́n àwọn kò rí nǹkan kan tó jọ mọ́ bẹ́ẹ̀ o. Bákan náà, ó sọ wípé àwọn iléeṣẹ́ náà wọn kò ní ìrírí kankan o pẹ̀lú àkànṣe iṣẹ́ ojú irin. Afẹ́nifẹ́re sọ ọ́ di mímọ̀ wípé owó tí wọ́n ṣètò fún àkànṣe iṣẹ́ náà, ó ní owó náà ti pọ̀ jù o. Ó sọ ọ́ di mímọ̀ wípé àwọn olóṣèlú gan, àwọn gan ni wọ́n ń ba ìdàgbàsókè ojú irin jẹ́. Lákòótán, ẹgbẹ́ Afẹ́nifẹ́re rọ ìṣèjọba ààrẹ wa lórílẹ̀‐èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu láti mú ìdàgbàsókè ojú irin lọ́kùnkúndùn, kí wọ́n sì ṣọ́ra fún ìwà ìlú jìbìtì àti ṣíṣe owó ní ìṣekúṣe. Inú ìwé ìròyìn Punch lẹ́yìn tí lọ gba balance rẹ̀.
Ìròyìn eléyìí ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ kan èyí tí gómìnà ìpínlẹ̀ kan sọ dímọ̀ pé ẹ fún mi lóṣù 2, ọ̀rọ̀ ìgbésùmọ̀mí àti ìwà wọn ni yóò di ohun ìgbàgbé ní orílẹ̀-èdè Nàìjíríà. Gómìnà Zamfara Dauda Lawal ni ó ti sọ dímọ̀ wípé ẹ wò ó, òun lè fi òpin sí ọ̀rọ̀ àwọn agbésùmọ̀mí lórílẹ̀-èdè Nàìjíríà ní ìpínlẹ̀ rẹ̀ láàrin oṣù 2 tí wọ́n bá fún òun ní ààyè láti wà ní ipò tó jẹ́ ojúlówó lẹ́ka ti ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó sọ eléyìí di mímọ̀ nínú fọ́nrán kan tó ti di tọ́nà fọ́nká ń báyìí, gẹ́gẹ́ bí gómìnà náà ti ṣe sọ di mímọ̀ wípé ẹ wo, akọ̀jẹ́ olóyè, akọ̀jẹ́ adarí fún ẹ̀ṣọ́ ààbò ní ìpínlẹ̀ wa ni a ní àṣẹ tó tó àṣẹ láti gbé àwọn nǹkan jáde. Wọn ní gbogbo àṣẹ ló ń wá láti ìlú Àbújá. Eléyìí ló ń kọ àwọn lóminú láti gbógun ti ìgbésùmọ̀mí ní ìpínlẹ̀ tí àwọn jẹ́ gómìnà lé lórí. Ó wá sọ di mímọ̀ pé òun búra lórúkọ Allah wípé gbogbo ibi tí àwọn agbésùmọ̀mí yìí wà, òun mọ̀ wọ́n ní ìpínlẹ̀ Zamfara. Ó ní gbogbo wọn pátápátá ní àwọn mọ ibi tí wọ́n fi ìdí kalẹ̀ sí, ṣùgbọ́n àwọn ò lágbára tó tó láti tọ̀ wọ́n lọ nítorí pé àṣẹ yẹn ò sí lọ́wọ́ àwọn. Ó wá sọ di mímọ̀ sí iwájú wípé àwọn rí gbogbo àwọn nǹkan wọ̀nyí gẹ́gẹ́ bí ohun tí kò dùn mọ́ àwọn nínú. Ó ní tòun tòun òun gbìyànjú Láti rí pé ìwà ìgbésùmọ̀mí ní ìpínlẹ̀ rẹ̀ ó wá sí òpin. Kódà lára ìgbìyànjú rẹ̀ ni òun fi ránṣẹ́ sí àwọn ọdẹ àti àwọn ikọ̀ ẹ̀ṣọ́ ààbò mìíràn ní ìpínlẹ̀ Borno àti Yobe wípé kí wọ́n wá ṣe ìrànlọ́wọ́ fún àwọn. Gẹ́gẹ́ bí ó ti ṣe wá sọ di mímọ̀ sí iwájú wípé gbogbo ọ̀nà láti gbé igi dínà àwọn èèyàn kan láti lọ darapọ̀ mọ́ àwọn agbésùmọ̀mí yìí ni òun ń ṣe, ìpèsè ilé ẹ̀kọ́, omi àti àwọn nǹkan mìíràn ni òun ṣe. Ó wá rọ gbogbo àwọn ará ìlú lákòótán wípé kí wọ́n ní sùúrù pẹ̀lú ìṣèjọba rẹ̀, wípé kí wọ́n má ti sọ ìrètí nù ní pé láìpẹ́ láì jìnnà òun á ṣe gbogbo ohun tó yẹ kóun ṣe gẹ́gẹ́ bí gómìnà. Ó ní òun rí gbogbo ẹ̀dùn ọkàn wọn, kódà ó máa ń gbomijé lójú òun, ṣùgbọ́n láìpẹ́ láì jìnnà òun á gbé ìgbésẹ̀ lé lórí. Ó ní òun ti fi ọ̀rọ̀ àwọn lé Ọlọ́run lọ́wọ́, tí òun sì mọ̀ wípé Ọlọ́run á dìde fún ìrànlọ́wọ́ àwọn lọ́jọ́ kan. Ẹ fún mi lóṣù 2, ọ̀rọ̀ àwọn agbésùmọ̀mí lórílẹ̀‐èdè Nàìjíríà yóò wá sí òpin. Gómìnà kan ló sọ eléyìí di mímọ̀. Inú ìwé ìròyìn Daily Post ni mo ti rí i.
Ọ̀kan lára àwọn ọmọ ẹgbẹ́ ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin láti ìpínlẹ̀ Kano, Abdulmumin Jibrin náà ló sọ ọ́ di mímọ̀ wípé mo ti gbìyànjú, mo ti ṣèwọ̀n mo lè ṣe, mi ò lè wá kú, mi ò lè para mi. Ó ní òun ti gbìyànjú o, ó ní òun ti gbìyànjú láti pẹ̀tù sí aáwọ̀ eléyìí tó wà láàrin alága àpapọ̀ tẹ́lẹ̀ fún ẹgbẹ́ òṣèlú All Progressives Congress APC Abdullahi Ganduje àti olùdíje dupò ààrẹ tẹ́lẹ̀ lábẹ́ ẹgbẹ́ òṣèlú New Nigeria People's Party NNPP Rabiu Kwankwaso. Jubril sọ di mímọ̀ wípé gbogbo ìgbésẹ̀ òun náà ní láti pẹ̀tù sí aáwọ̀ eléyìí tó wà láàrin àwọn méjèèjì, òun náà ni ó já sí pàbó. Ó lóun ti gbìyànjú o, ó lóun ti sapá òun, ṣùgbọ́n gbogbo ẹ̀ náà ló já sí pàbó. Ó sọ èyí di mímọ̀ lórí ìkànnì móhùnmáwòrán kan lánàá òde yìí. Ó sọ di mímọ̀ wípé Rabiu Kwankwaso sọ wípé àwọn gómìnà méjì tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Kano nìkan náà ni wọ́n lè pẹ̀tù sí aáwọ̀ eléyìí tó wà láàrin àwọn méjèèjì o. Ó ní ẹ má gbàgbé bí Ganduje ṣe bu ẹnu àtẹ́lu òun sẹ́yìn o. Ó ní ṣùgbọ́n òun rí dájú wípé àlàáfíà jọba láàrin àwọn. Jibril sọ di mímọ̀ wípé gbogbo ènìyàn náà ló mọ̀ wípé òun o, àlàáfíà náà lòun máa ń lépa, pé kí àlàáfíà ṣàlejọba òun náà lòun máa ń sáré rẹ̀. Ó ní òun ò sì ní dẹ́kun láti máa gba àlàáfíà láàyè. Lákòótán, Abdulmumin Jibrin sọ di mímọ̀ wípé òun ti ṣe ìwọ̀n tóun lè ṣe o. Ó ní ẹ̀bí ní Zeri ibi ìlọlúwa ràn mí lọ́wọ́ dé o. Ó lóun ti ṣe ìwọ̀n tóun lè ṣe o láàrin àwọn méjèèjì o, tí ó sì sọ wípé òun lè fipá gbẹ̀ṣin lọ sí odò ni o, ṣùgbọ́n òun ò lè fipá fún wọn lómi mu. Ó ní wípé ṣe rí lórí ọ̀rọ̀ àwọn méjèèjì yìí, ó lókù sí wọn lọ́wọ́ o. Ó ní àwọn méjèèjì tó bá mọ̀ pé wọ́n máa yanjú àwọn tó wà láàrin wọn àbí wọn ò ní yanjú rẹ̀. Ó ní ẹ wò ó, àárín àwọn méjèèjì náà ló kù sí. Òun ṣe kí ni òun ti yọwọ́ òun. Inú ìwé ìròyìn Daily Post lẹ́ọ̀tì rí kà lẹ́kùnrẹ́rẹ́.
Ìròyìn eléyìí ló ní ṣe pẹ̀lú ohun tójú rí ẹnu ò lè ròyìn tán, ojú ẹni máa làárí, ojú ẹni máa làárí ìyọ̀nà. Arábìnrin kan ṣẹ̀ṣẹ̀ dé láti orílẹ̀-èdè Libya, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Mercy Olúgbénga, ni ó mà ti ṣe àlàyé ohun tí ojú rẹ̀ rí ní àwọn orílẹ̀-èdè tó jẹ́ ti Arab, ìyẹn lórílẹ̀-èdè Libya, níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ kan pẹ̀lú iléeṣẹ́ amóhùnmáwòrán. Níbẹ̀ ló ti ṣàlàyé o. Mercy sọ di mímọ̀ wípé odidi ọdún kan ni wọ́n fi ti òun mọ́lé níbi tí òun ti ń ṣiṣẹ́, tí wọ́n sì ń gba ẹ̀jẹ̀ lára òun lóṣooṣù. Ó sọ di mímọ̀ nígbà tó bẹ̀rẹ̀ ọ̀rọ̀ rẹ̀, ó ní ìyá òun ló mà ṣe bẹ́ẹ̀ ló wà ní ìdùbúlẹ̀ àìsàn kidney problem níyà òun ní o. Àwọn nílò láti ta gbogbo àwọn dúkìá wọn pátápátá tó fi di wípé àwọn ò ní nǹkan kan mọ́. Ó wá kó òun àti àbúrò òun, wọn ni kò síbi tí àwọn fẹ́ lọ. Eléyìí ló sún òun dé ìrìn àjò kan tí òun ò mọbi tó máa yọrí sí. Gẹ́gẹ́ bó ṣe ṣe àlàyé pé òun ò tẹ̀ mọbi tóun lọ lọ́jọ́ náà, ṣùgbọ́n òun mọ̀ wípé òun tẹ̀lé èèyàn kan lọ.
Sí orílẹ̀-èdè Libya nítorí wọ́n sọ pé iṣẹ́ wà níbẹ̀. Òun ò rò pé méjì o, òun tẹ̀lé ẹni yìí láì mọ̀ wípé nígbà táwọn yóò débẹ̀, oríṣiríṣi ni nǹkan tójú àwọn yóò rí ní ọ̀hún. Ó ní ká má parọ́, ká má jalè, àwọn ará abíyè wọn kò nífẹ̀ẹ́ àwa ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti ilẹ̀ adúláwọ̀ o, wọ́n máa ń ṣe wá bí ẹranko ni. Mercy Olúgbénga tẹ̀sí ọwọ́ iwájú wípé ibi tí òun ti ń ṣiṣẹ́ gangan, wọ́n ti òun mọ́lé fún ọdún kan sínú yàrá kan, tí wọ́n bá ń jáde wọn yóò ti gbogbo ilẹ̀kùn, àwa kù òun nìkan. Ó ní kò pẹ́ kò jìnnà ni òun wá ṣe àwárí wípé ẹni tóun ń tọ́jú gangan, ìyá àgbà tóun ń tọ́jú gangan, ó mà ní àrùn kan tí wọ́n pè ní kidney problem bákan náà bíi ti ìyá rẹ̀ tó fi sílẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, wípé oṣooṣù ni wọ́n máa ń mú olùtọ́jú aláìsàn wá, ìyẹn nọ́ọ̀sì, wípé kó wá máa gba ẹ̀jẹ̀ lára òun tí wọ́n yóò sì máa fà á sí ara ìyá yìí. Ẹ wò ó, ohun tójú òun rí òun kò lè sọ tán o. Gẹ́gẹ́ bí Mercy Olúgbénga ṣe ṣàlàyé gbogbo ohun tójú rẹ̀ rí lórílẹ̀‐èdè Libya. Ẹ wò ó, ẹ̀kọ́ ńlá leléyìí yẹ kó jẹ́ fún gbogbo àwọn tí wọ́n fẹ́ gbérúfẹ́ ìgbésẹ̀ yìí o. Ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn Daily Post lẹ́kùnrẹ́rẹ́ lẹ́wọ̀rí níbẹ̀.
Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Kebbi ti sọ di mímọ̀ wípé àwọn ti wú ọmọ tuntun jòjòló kan jáde o kúrò ní inú ilẹ̀ eléyìí tí wọ́n sin sí láàyè nípínlẹ̀ Kebbi. Alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá CSP Nafiu Abubakar òun náà ló sọ èyí di mímọ̀ nínú àtẹ̀jáde wípé àgbẹ̀ kan mà ní eléyìí tí orúkọ rẹ̀ ń jẹ́ Alhaji Kabiru Muhammed, òun náà ló ṣàkíyèsí wípé ojú ilẹ̀ kan dàbí ibojì tuntun lásìkò ìgbà tí ó ń ṣiṣẹ́ lóko rẹ̀ lẹ́gbẹ̀ẹ́ ibi tí wọ́n rí ọmọ náà sí. Wọ́n ní ló bá ké gbàjarè síta, ló bá sọ wípé èèmọ̀ rèé o, ọmọ ọlọ́jà. Wọ́n ní bó ṣe ń pariwo òun náà ló jọ̀wọ́ mọ́ wípé àkóbá lélẹ́yìí o, orí yóò wọ ẹlẹ́kọ̀ọ́kọ́ gbà òun o. Wọ́n ní àwọn olùgbé agbègbè náà o náà bá sáré jáde síta o láti lọ ràn án lọ́wọ́. Wọ́n ní bí wọ́n ṣe rí ibi tí ó fi tó tọ́ka sí fún wọn pé wọ́n rí ọmọ, wọ́n rí tó dàbí bojì òkú. Wọ́n ní náà bá sáré wú jáde, àwọn tó mú àké mú àké, àwọn tó mú ọkọ́ mú ọkọ́. Wọ́n ní náà bá wú jáde, náà bá ṣe wú jáde, náà bá rí ọmọ tuntun náà. Wọ́n ní wípé wọ́n sì rí pé ẹ̀mí sì wà lára rẹ̀. Wọ́n ní náà bá sáré gbé ọmọ náà dìgbàdìgbà, wọ́n bá gbé lọ sí ilé ìwòsàn. Wọ́n ní níbẹ̀ náà ni dókítà ti fìdí ipò tí ọmọ náà wà ló ti fi múlẹ̀ wípé ọmọ náà wà lálàáfíà o lẹ́yìn tí wọ́n ti tọ́jú rẹ̀ tán. Ó ṣàlàyé wípé lẹ́yìn ìwádìí, ọlọ́pàá ti fọwọ́ òfin gbé ìyá kan o, ẹni 20 ọdún, eléyìí tí orúkọ rẹ̀ ń jẹ́ Mariam Atiku, fún ẹ̀sùn gbígbìyànjú láti ṣekú pa ọmọ tuntun ọmọ rẹ̀ obìnrin nípa rírì bọlẹ̀ láàyè ní agbègbè Kamba ní ìjọba ìbílẹ̀ Dandi nípínlẹ̀ Kebbi. Wọ́n ní ìṣẹ̀lẹ̀ náà ló ṣẹlẹ̀ ní ọjọ́ 25 oṣù kẹfà ọdún tí a wà yìí, nígbà tí wọ́n fi ẹ̀sùn kan arábìnrin náà wípé ó fi ìró so ọrùn ọmọ náà tí ó sì bo ẹnu rẹ̀ tí ó sì rí ọmọ náà bọlẹ̀. Bákan náà, alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá Bello Sani ti ṣàpèjúwe ìwà náà gẹ́gẹ́ bí ohun tó burú jáì tí kò sì ṣe ìtẹ́wọ́gbà, ní àtúnwí wípé àṣẹ náà kò ní ìfaradà fún ìlòkulò ọmọ àti ìwà ipá. Bákan náà, ó rọ àwọn òbí, alágbàtọ́ àti àwọn adarí agbègbè láti dáàbò bo àwọn ọmọ wọn lábẹ́ ìṣàkóso wọn. Lákòótán, ó gbóríyìn fún ìyàwó gómìnà ìpínlẹ̀ Kebbi, Hajiya Zainab Nasiru Idris, fún ṣíṣàtìlẹ́yìn fún ìgbáyégbádùn ọmọ tuntun náà, tí ó sì gbóríyìn fún Alhaji Kabiru Muhammad fún dídásí ọ̀rọ̀ náà, tí wọ́n sì ní afurasí náà ó di dandan kó fojú balẹ̀ ẹjọ́ o, níbi bẹ̀ náà ni yóò ti kojú ẹjọ́, tí ó sì ti dúró láti sọ yìí pé kí ni ìtọ́hún ṣe yìí o, bóyá òun jẹ̀bi àbóhun ò jẹ̀bi o, tí yóò sì jẹ́ ẹ̀kọ́ fún àwọn ènìyàn tó kù. Inú ìwé ìròyìn Daily Post lẹ́ọ̀tìríkà lẹ́kùnrẹ́rẹ́.
Ìròyìn eléyìí tí màá fi máa káàdì rẹ̀ nílẹ̀ ló ní ṣe pẹ̀lú ọdún eégún kan tó wáyé ní ìpínlẹ̀ kan ní ilẹ̀ Yorùbá. Ìpínlẹ̀ wo ni mò ń perí ẹ̀? Ìlú Èkó ní onípínlẹ̀ Èkó ni wọ́n ti sọ dímọ̀ pé àwọn mẹ́ta kan ni wọ́n mà ti gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra lásìkò pọ̀pọ̀ ṣìṣì ọdún eégún èyí tó bẹ̀rẹ̀ ní ọjọ́ Àìkú Sunday, nígbà tí wọ́n yóò sọ dímọ̀ wípé ohun tó ṣokùnfà ìṣẹ̀lẹ̀ Ìjà náà tó fi yọrí sí ikú fún àwọn èèyàn kan ni kò tí hàn sí ẹnikẹ́ni, ṣùgbọ́n ẹnìkan tó sọ ọ́ dímọ̀ pé ẹ má dárúkọ mi o ló ṣàlàyé fún iléeṣẹ́ ìròyìn kan wípé ẹ wò ó, gẹ́lẹ́ bí wọ́n ṣe parí gbogbo ọdún eégún yìí ni àwọn èèyàn kan ya dé o, ni wọ́n bẹ̀rẹ̀ sí ní kọlu ara wọn tí àwọn sì fura sí pé wọ́n jí ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn wọn. Nínú fọ́nrán kan yìí tí ó gbòde kan ni wọ́n ti rí bí wọ́n ṣe ń fi ìbọn ṣe bẹ́ẹ̀ tákà ara wọn. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ di mímọ̀ sí iwájú, àwọn tí ń gbé agbègbè náà sọ di mímọ̀ wípé ẹ wò ó, kódà ìbẹ̀rùbojo bá àwa tá à ń gbé ní agbègbè náà látàrí bí àwọn ará bí ṣe ń pariwo lọ́tùn pariwo lósì. Ẹni tí wọ́n ṣe alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkó, Benjamin Hundeyin, wá fi ìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn gbọ́ sí ìṣẹ̀lẹ̀ náà o, lójú ẹsẹ̀ ni àwọn sì ṣe kíni ni àwọn sì yọjú síbẹ̀, àwọn rán àwọn ikọ̀ ẹ̀ṣọ́ ààbò láti lọ pẹ̀tù sí aáwọ̀ náà. Gẹ́gẹ́ bí Benjamin Hundeyin ṣe ti sọ di mímọ̀, ó ní iṣẹ́ ìwádìí sí iwájú ló fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ènìyàn mẹ́ta ni ó máa ṣe bẹ́ẹ̀ ló gbé kùrú jẹ lọ́wọ́ ẹbọra látàrí ìjà èyí tó wáyé lẹ́yìn ọdún eégún èyí tí ó wáyé ní ìlú Èkó. Ó wá sọ di mímọ̀ sí iwájú pé lọ́wọ́ yìí àwọn ò tí ì dẹ́sẹ̀ dúró, àwọn sì ń tẹ̀síwájú láti ṣe iṣẹ́ ìwádìí dáadáa kí ló fa ìjà yìí tó mú ẹ̀mí èèyàn mẹ́ta lọ. Ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn Punch lẹ́kùnrẹ́rẹ́ lẹ́ ó rí kà níbẹ̀. Láti bẹ̀ lágbà lọ sí òkè lọ́hùn-ún. Tí a bá wá dé, ẹ ti mọ̀ wá, ẹ ti mọ̀ ṣe wa, a máa jọ jíròrò lé lórí lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ má gbàgbé wípé yìí náà lẹ́ǹfààní láti máa bá wa dá sí ìyẹn lábẹ́ comment section wa nípa ti àwọn ìròyìn èyí tí a ti mú wá sí etí ìgbọ̀nyín. Ẹ kú ìkàlẹ̀.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn. Ẹ̀yin náà ẹ wá bá wa dòwò pọ̀ nípa ti ìpolówó ọjà. Ẹ ti rí i pé ìpolówó ọjà làgúnmu, ẹ jẹ́ ká fi tiwa gbé tiyín lárugẹ kó lè rí bó ṣe yẹ kó rí. Àwọn tó ti bá wa dòwò pọ̀ lọ́lẹ̀ ròyìn pé ọ̀gá nìkan láwùjọ òkúta nípa ti àwọn ìròyìn èyí tí a ti mú wá sí etí ìgbọ́yé. Ẹ má gbàgbé ìròyìn kan tó wọlé ní yàjóyàjó èyí tí ó dá lórí ọdún ọ̀la. Wọ́n sọ pé wọ́n fẹ́ fi sàmì sí àyájọ́ ọjọ́ ìbí ti Ànábì wa Muhammad. Àtúnmú wá sí etí ìgbọ́yín, ṣùgbọ́n àtúnmú wá sí etí ìgbọ́yín fún ẹ̀yin tẹ́ bá wà lórílẹ̀‐èdè Nàìjíríà wípé ọ̀la ó jẹ́ ọjọ́ kan tí wọ́n ti yà sọ́tọ̀ fún ọjọ́ ìsinmi lẹ́nu iṣẹ́ láti sàmì sí àyájọ́ ọjọ́ ìbí ti Ànábì wa Muhammad. Ó dá, ẹ jẹ́ ká tẹ̀sí ọwọ́ iwájú níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn ìròyìn lọ́lọ́kọ̀ òjọ̀kan èyí tí a ti mẹ́nubà ní àárọ̀ òní. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ látọ̀dọ̀ olùkọ́ mi níbi tí ó ti sọ ọ́ di mímọ̀ wípé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wọ́n sọ àwọn nǹkan kan nípa èyí tí ìṣèjọba wọn ti ṣe.
Bẹ́ẹ̀ ni, wọ́n ní àwọn àtúnṣe táwọn ti ṣe lórílẹ̀‐èdè wa Nàìjíríà, wọ́n lóun náà ló ti mú àyípadà rere dé bá orílẹ̀‐èdè Nàìjíríà, tó dẹ̀ tún ti mú iyì dé bá orílẹ̀‐èdè wa. Ní àkáwọn wa ní à mọ̀ kẹ́rù mi orílẹ̀‐èdè Nàìjíríà yá ó yá. Wọ́n ní àwọn ti ṣiṣẹ́ débẹ̀ débi wípé ọkàn àwọn tiẹ̀ ti balẹ̀ gan pé iyì ti wà ní orílẹ̀‐èdè wa Nàìjíríà.
Iyì wà lórílẹ̀‐èdè wa Nàìjíríà. A dẹ̀ dúpẹ́ wípé àwọn náà sọ wọ́n ní àwọn ti ṣe àwọn àtúnṣe kan. Ṣá máa sọ wípé kò tí ì dé àwọn ibì kan, ẹ bá wa ṣe kó kárí ilé kó kárí oko, nítorí àwọn apá ibì kan wọ́n sì ń sọ dímọ̀ pé àwọn ò tí ì rọ́wọ́ yín o. Ẹ dẹ̀ mọ̀ wípé ẹ ti ń tẹ̀síwájú báyìí kó tó pẹ́ jù, ẹ jẹ́ kí wọ́n rí ọwọ́ yín. Ọ̀rọ̀ àmọ̀ràn tèmi lè gba ààrẹ nìyẹn o. Ẹ̀yin náà ẹ lè fi tìyín kún kẹ́ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ síbi ìròyìn ayọ̀ tí Ààrẹ Bọ́lá.
Bọ́lá Ahmed Tinubu náà mẹ́nubà lánàá wípé gbogbo ariwo ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀ àwọn ti gbọ́ o, pẹ̀lú àwọn èèyàn tó ṣe àbẹ̀wò sí ààrẹ ní àná wípé àsìkò ti tó báyìí, ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀. Ẹ má gbàgbé wípé ní ilẹ̀ kùtù òjìrè nílẹ̀ Yorùbá, àwa náà ń pariwo gbogbo àwọn nǹkan wọ̀nyí láti ọjọ́ pípẹ́ wípé ẹ dákun, ẹ dábọ̀, ẹ bá wa ṣe ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀. Ẹ wá rí wípé lásìkò yìí àwọn gómìnà láti apá àríwá wọ́n ṣe àbẹ̀wò sí ààrẹ, ààrẹ sì sọ wípé ó ti tó àsìkò láti ṣe àgbékalẹ̀ irúfẹ́ ikọ̀ ẹ̀ṣọ́ ààbò yìí. Wọn náà máa jókòó pọ̀ pẹ̀lú àwọn ẹni tí ń ṣe ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin láti rí pé eléyìí náà ó wá sí ìmúṣẹ lórí ọ̀rọ̀ ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí ẹgbẹ́ Afẹ́nifẹ́re.
Ẹgbẹ́ Afẹ́nifẹ́re.
Wọ́n tuntun sọ̀rọ̀ ńlá o nípa tí bó ṣe ń lọ, wọ́n tako àwọn nǹkan tí ó ń lọ lọ́wọ́.
Wọ́n ti tako, bẹ́ẹ̀ ni àkànṣe iṣẹ́ ojú irin eléyìí tí owó rẹ̀ tó $60 bílíọ̀nù tí ìjọba àpapọ̀ kéde rẹ̀, ẹgbẹ́ Afẹ́nifẹ́re ti takò wípé kò rí bẹ́ẹ̀ o, wípé àwọn ti ṣèwádìí fínífíní wípé kò rí bẹ́ẹ̀ rárá, pé eléyìí jẹ́ àdọ́gbọ́n kówó orílẹ̀-èdè wa Nàìjíríà jẹ. Ó sì rọ ìṣèjọba orílẹ̀-èdè wa Nàìjíríà, ó rọ bàbá Bọ́lá Ahmed Tinubu wípé kí wọ́n jọ̀ọ́, kí wọ́n rí dájú wípé iṣẹ́ ojú irin náà wọ́n mú un lọ́kùnkúndùn, kán rí dájú pé nǹkan tán láwọn fẹ́ ṣe òun náà lọ́ fowó náà ṣe o, kán sì ṣọ́ra nínú ṣíṣe owó ìlú ní ọlọ́nà tí ò tọ́. Àwọn nǹkan tó sọ náà nìyẹn.
Ọ̀rọ̀ ńlá ni tẹ́ bá bí mí léèrè, wọ́n pe àkíyèsí ààrẹ Bọ́lá Ahmed Tinubu sí ni ó ṣeéṣe kó má ṣe déédéé ara wọn pẹ̀lú àwọn ìgbésẹ̀ tó ń lọ yìí ni wọ́n ṣe fi ohùn léde.
Bẹ́ẹ̀ ni.
Ẹ mọ ẹgbẹ́ Afẹ́nifẹ́re, ó ti yé yín, ẹ fi èròǹgbà yín ṣọwọ́ sí abẹ́ comment section wa káwa náà wo bí ẹ ṣe fi ojú wòye tí yín wo ọ̀rọ̀ yìí.
Bẹ́ẹ̀ ni.
Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ gómìnà kan tó fi ọwọ́ sọ̀yà tó sọ pé ẹ fún mi lóṣù 2, màá fi òpin sí ọ̀rọ̀ àwọn agbésùmọ̀mí ní ìpínlẹ̀ Zamfara àti lórílẹ̀‐èdè Nàìjíríà. Gómìnà ìpínlẹ̀ Zamfara, gómìnà Dauda Lawal ló ń sọ eléyìí. Ẹ má gbàgbé pé gómìnà yìí ti ń pariwo rẹ̀ ọjọ́ ti pẹ́ wípé ìjọba ò fún àwọn láàyè tó láti ṣe àmúlò àwọn ikọ̀ ẹ̀ṣọ́ ààbò láti gbógun ti ìwà ìgbésùmọ̀mí. Eléyìí ni gómìnà yìí tó fi wá sọ dímọ̀ pé tó bá jẹ́ pé òun ni o, òun wà ní ipò tó jẹ́ ojúlówó lẹ́ka ti àjọ elétò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà, ọ̀rọ̀ àwọn agbésùmọ̀mí àti di ohun ìgbàgbé. Ó sọ̀rọ̀, ó ṣe àlàyé pé ojoojúmọ́ ló ń kọ òun lóminú nípa ti ìwà àwọn agbésùmọ̀mí yìí. Ó ní òun mọ ibi tí wọ́n wà gan, ṣùgbọ́n agbára wọn kò tó nǹkan láti ṣe ìkọlù sí wọn. Ó wá parí rẹ̀ nígbà tó sọ dímọ̀ fáwọn ará ìlú rẹ̀ wípé ẹ ní sùúrù o, ẹ jọ̀ọ́, gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí, ààrẹ, ẹ ní sùúrù pẹ̀lú mi, àti fi ọ̀rọ̀ wa lé Ọlọ́run lọ́wọ́ kó dìde kó wá gbà wá, nítorí wọ́n kàn fi wá jẹ gómìnà ní oníbi tí àṣẹ wa tó mọ nípa sí ọ̀rọ̀ àwọn agbésùmọ̀mí. Ẹ rí i pé òun náà tẹ́ bá bí mílíọ̀nù wọ́n rí sọ, wọ́n ká wọn lọ́wọ́ kò dé àwọn ibì kan, wọn jẹ́ kí àwọn gómìnà yìí ṣe iṣẹ́ wọn gẹ́gẹ́ bí wọ́n ṣe yẹ kó ṣe. Ẹ gbọ́, a máa sọ pé ṣé wọ́n mọ ibi tí wọ́n wà ní? Ó sọ nínú ìròyìn tá a mú wá sí etí ìgbọ̀nyín pé wọ́n ní àwọn mọ ibi tí wọ́n wà, àwọn gbogbo location tí àwọn ará bí yìí wà, àwọn mọ ibi tó wà, ṣùgbọ́n àwọn ò ní agbára tó tó agbára láti dé ibi tí wọ́n wà látàrí pé àṣẹ tí wọ́n máa ń pa fún wọn ní àti òkè. Ẹ wò ibo la bọ́rọ̀ dé lórílẹ̀‐èdè Nàìjíríà báyìí. Kí lẹ rí sí ọ̀rọ̀ yìí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Ẹ a lọ sí ọ̀dọ̀
Bẹ́ẹ̀ ni, ọmọ ẹgbẹ́ ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin ti ìpínlẹ̀ Kánò, ìyẹn Jibril, òun náà ló sọ, ó ní òun ti gbìyànjú, òun ti ṣe wọ́n tóun lè ṣe o láti pẹ̀tù sí aáwọ̀ eléyìí tó wà láàárín Abdullahi Ganduje àti Rabiu Kwankwaso. Ó ní òun ti pè wọ́n sí kọ̀rọ̀, òun ti pè wọ́n sí gbangba, òun ti ní ẹ wò ó, ẹ parí ìjà tó wà láàárín yìí, ẹ wò ó, ọ̀rẹ́ ni kẹ́ ẹ máa bára yín ṣe. Ó ní rárá, ó ní wọ́n fi àáké kọ́rí ni wípé rárá sẹ̀ aláàní parẹ́. Ó ní ṣe wá bóun ṣe wà yẹn, òun ṣe kí ni, òun ti yọ owó òun, òun ti ṣe wọ́n tóun lè ṣe. Ó ní àlùbáríkà ló ṣe kí ni, àlùbáríkà náà ló kù báyìí. Ó ní òun ti jáwọ́ níbẹ̀.
Ẹ wo ọ̀rọ̀ orin tó sọ lẹ́ẹ̀kan yẹn, ó ṣẹ̀ṣẹ̀ wá yé mi ní báyìí.
Bẹ́ẹ̀ni.
Mo ti gbìyànjú, mo ti ṣe wọ́n, mo lè ṣe àlùbáríkà, àlùbáríkà.
Bẹ́ẹ̀ni. Mo ti ṣe wọ́n mo lè ṣe. Àlùbáríkà ní kókó. Ẹ má mílíkì, ẹ má mílíkì kólóbó.
Ẹ má mílíkì, ẹ má mílíkì. Òde orin kọ́ la wà lónìí, ṣùgbọ́n ó jọra wọn ni ohun tó bá sì jọra wọn la fi ń wéra wọn.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni o.
Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ yẹn ṣe lọ. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ síbi tí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà pẹ̀lú orúkọ rẹ̀ yìí, Mercy Olúgbénga, ọmọ ilẹ̀ Yorùbá ni, ọmọ Yorùbá, ọmọ òòtù òjìrè ni arábìnrin tẹ̀ ń wò yìí. Òun ni ó ṣẹ̀ṣẹ̀ dé láti orílẹ̀-èdè Libya, ó dẹ̀ ṣe àlàyé ohun tójú rẹ̀ rí lọ́hùn-ún. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tí ọ̀rọ̀ kàn, ẹ jẹ́ ká tó fi eléyìí ṣe àríkọ́gbọ́n o.
Arábìnrin yìí sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé àwọn ará bí wọn kò ní ìfẹ́ wa rárá rárá, wọ́n máa ń ṣe wá bí ẹranko ni. Wọ́n ti òun mọ́lé fún ọdún kan, wọ́n tún fa ẹ̀jẹ̀ lára òun sí ara ìyá àgbà tó jẹ́ pé ó ní àìsàn kan. Ẹ wò ó, ọ̀rọ̀ yẹn nígbà tí èmi gan kà ó dùn, ó kan mi inú fún mi, ó dùn mí púpọ̀ púpọ̀ wípé ikú ló mẹ́ja kákò tó bá jẹ́ ohun tó ṣẹlẹ̀ ní kí ló fẹ́ sún arábìnrin yìí dé ìdí gbogbo àwọn nǹkan wọ̀nyí. Ẹ̀yin ọmọ òtù òjìrè ti di bó ṣe ṣẹlẹ̀ báyìí. Ẹ jọ̀ọ́, ẹ bẹ̀rẹ̀ sí ní sọ fún àwọn tí ò tí mọ̀ wípé kì í ṣe bí gbogbo là ń lọ. Gbogbo ohun tí a bá ń kojú lásìkò, ẹ jẹ́ ká ní ìgbàgbọ́ pé lọ́jọ́ kan lọ́jọ́ kan á wá sí òpin. Ewé kan ò ní jábọ́ lára igi kọ́lọ́run ọba òkè má mọ̀. Ká ní sùúrù, ká ní ìgbàgbọ́ wípé ọjọ́ iwájú wa yóò dá. Ẹ wo ọba arábìnrin yìí ṣe ṣàlàyé ọ̀rọ̀ yìí. Ẹ̀mí mi dúpẹ́, mo bá yọ̀ wípé ó tẹ̀ ti dé, ó ti mórí bọ́, ó ti kú lóko ẹ̀rú. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ìròyìn kan tí a mú wá sí etí ìgbọ́yín. Bó bá ṣe rí lójú ìwòye tí yín náà, ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa.
Ìròyìn ilé náà ló ní ibi tí erin ti sunkún àìléyìn, ìjàkùmọ̀ ti ń sunkún àìrédèbò tiẹ̀. Wọ́n ní iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Kebbi, òun náà ni wọ́n ti fọwọ́ òfin gbé arábìnrin kan látàrí pé kí ni ó mú ọmọ tuntun jòjòló tó ṣẹ̀ṣẹ̀ bí, ó dẹ̀ lọ rí bọ́lẹ̀ láàyè. Ó lọ rọ ọmọ náà bọ́lẹ̀. Wọ́n ní bàbá kan, àgbẹ̀ kan, wọ́n níbi tó ti ń dáko tiẹ̀ lọ́wọ́ ló ṣàṣàkíyèsí pé ẹ̀dùn náà mi ì máa rí nǹkan báyìí, kí ni má dàbí ibojì, jẹ́ kí n lọ. Ló bá ké gbàjarè síta wípé à ẹ dákun, ẹ gbòun, ẹ gbòun o, kóun má máa rogun àkóbá o. Wọ́n ní àwọn aráalé náà ṣá, àwọn ará àdúgbò náà ṣàjáde sí i, náà ṣàwò pé òkè náà bá mú bíbẹ̀ náà bá wú jáde. Wọ́n ní bá ṣe wú jáde, wọ́n ní bá ṣe rí ọmọ náà bẹ́ẹ̀ ni Ọlọ́run á ṣe wípé ọmọ náà ṣì wà láyé, ṣì wà láyé. Wọ́n náà bá ṣàgbégbà lọ sí ilé ìwòsàn fún ìtọ́jú. Ṣùgbọ́n ní báyìí wọ́n ṣàní pé arábìnrin náà ó dandan kó yóò fojú balẹ̀ ẹjọ́, kó sì sọ bóyá òun jẹ̀bi àbó òun ò jẹ̀bi òpin, wọ́n á sì ṣe ìdájọ́ lọ́nà tó tọ́ àti eléyìí tó yẹ. Ilé á sì jẹ́ ẹ̀kọ́ fún àwọn tó ń hùwà láabi yìí náà. Tẹ bá mọ̀ pé ẹ lọ́mọ bí àbí ẹ lè tọ́ ọmọ, ẹ lè dọ́mọ tọ́, ẹ má ṣe kíni, ẹ má rìn dé bèbèrè ìdí ẹ̀. Ìwọ tó ń sá fómi, tó ń sá fódò, tó tún rí ní bèbèrè ìdí ẹ̀. So nǹkan tó ṣà ń gbìyànjú láti sọ náà ni wípé arábìnrin náà á ṣe kíni, yóò fojú balẹ̀ ẹjọ́.
Ẹ wo, òun náà ni ẹni bá ṣe ohun tẹ́nìkan ò ṣe rí, ojú ẹ̀ á rí ohun tó ojú ẹ̀kan ò rí. Láti bẹ̀rẹ̀ jẹ́ kí n máa mú ìròyìn tí mo fi káàdì rẹ̀ nílẹ̀. Ẹ wo, àní ṣe ọdún ṣe ọdún eégún tí àwọn èèyàn kan ṣe níbẹ̀ ni wọ́n ti gba èkuru jẹ lọ́wọ́ ẹbọra. Àti gbọ́ bá ṣe ṣe àlàyé gẹ́gẹ́ bí iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkó ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ìjà yìí ló wáyé lẹ́yìn tí wọ́n parí ọdún ló bẹ̀rẹ̀ sí ní kọlu ara wọn. Iṣẹ́ ìwádìí ń lọ síwájú, àbáwọn mọ̀lẹ́bí tí wọ́n pàdánù èèyàn wọn, àbáwọn kẹ́dùn látàrí ìṣẹ̀lẹ̀ yìí. Ẹ wo, níbí la ó máa rí mọ́ fún ti àárọ̀ òní lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Gbogbo ìròyìn yìí lẹ́yìn náà láǹfààní láti bá wa dá sí, ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section. Ẹ dẹ̀ má gbàgbé láti bá wa pín dé gbogbo ibi tó yẹ kí ó dé kí wọ́n lè mọ bó ṣe ń lọ ní orílẹ̀-èdè Nàìjíríà àti káàkiri ilẹ̀ àgbáńlá ayé. Ẹ wo títí ó yá iléyá.
So òun ní ká jẹran pẹ́ lẹ́nu, ṣùgbọ́n òǹfà òfun ni ò jẹ́. A ò ní rí jù báyìí lọ lórí ètò wa, ètò yín Ojúmọ́ Aláyọ̀. Gẹ́gẹ́ bí mi ṣe máa sọ wípé ojú tẹ̀ fi ń wò wá, ojú náà kò ní relé dè yín, etí tẹ̀ sì fi ń gbọ́ wá, etí náà kò ní di láṣẹ Èdùwà. Orúkọ tèmi ò yípadà ò, Títílayọ̀ Àgbọ̀ọ́lá náà ní Títí Aláyọ̀. Ẹ má wàá gbàgbé o láti darapọ̀ mọ́ wa lójúpọ̀ ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Mọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram gbàgede mọ̀_22, YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV. Àyè sílẹ̀ fún ìpolówó ọjà lórí ìkànnì móhùnmáwòrán wa BGI TV. Ẹ ṣé tẹ̀ ń gbọ́ wa.
Ẹ ṣé tẹ̀ ń gbọ́ wa, ọpẹ́ wo lópin lọ́dọ̀ tí yín, àdúpẹ́ pé òkun lọ́wọ́ gbogbo yín tẹ́ tún fi ìfẹ́ bá wa jẹ́ ní àárọ̀ òní. Àjọṣe wo ní bàjẹ́, ọ̀tẹ̀ ló ń jẹ́ ló ń pè yọ, kò sẹ́ni tí ò lórúkọ tí ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ní. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí, èmi kọ́ Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ẹ má gbàgbé o pé ìròyìn eré ìdárayá ń bọ̀ lẹ́yìn tá a bá kúrò lábala yìí. Ẹ kú ìkàlẹ̀. Ẹ káàbọ̀ sí abala tá a pè ní láti orí pápá BGI TV. Níbi làwọn ti máa fún yín ní àwọn ìròyìn eré ìdárayá gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ọdún ní mí kì í ṣàìmọ̀ fọlọ́kọ̀ àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà.
Tó bá dọ́jà báyìí, wọ́n á mọ̀ pé ó dọ́jà ní. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Lónìí ní orí pápá BGI TV, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ kòkó. Ẹ má gbàgbé pé a ṣe ń ṣe ìpalẹ̀mọ́ fún ìfẹsẹ̀wọnsẹ̀ kòmẹ́sẹ̀ yọ èyí tá a máa gbá kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Rwanda àti orílẹ̀-èdè South Africa ní ọ̀sẹ̀ tí a wà yìí náà ní Wilfred Ndidi ló ti wá gbẹnu ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles sọ̀rọ̀ wípé ẹ wò ó, àṣeyọrí là ń bá lọ tí a bá ń kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Rwanda. Ẹ má gbàgbé wípé orílẹ̀-èdè Nàìjíríà ni a kò bẹ̀rẹ̀ dáadáa níbi ìdíje kòmẹ́sẹ̀ yọ̀yẹ́, níbi tí àwọn bíi ikọ̀ agbábọ́ọ̀lù Lesotho, Zimbabwe tí a ti rí àmì tó yẹ ká rí mú lára wọn àrímú ló wá jẹ́ kí a wà ní ipò tí a wà yìí. Ṣùgbọ́n Wilfred Ndidi ló ti sọ dímọ̀ wípé ẹ wò ó, ìfẹsẹ̀wọnsẹ̀ tá a fẹ́ gbá ní Godswill Akpabio ní ìlú Uyo lọ́jọ́ Àbámẹ́ta Sátọ̀dé yìí, gbogbo ohun tó bá gbà la ó fi fún ọ nítorí àṣeyọrí ni àwọn ń lé lọ níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà. Wilfred Ndidi òun ló sọ eléyìí ṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ èyí tí yóò máa wáyé lọ́jọ́ Àbámẹ́ta Sátọ̀dé yìí. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí inú ikọ̀ agbábọ́ọ̀lù tá a ṣì máa kojú, bó tilẹ̀ jẹ́ pé ọ̀sẹ̀ tí ó ń bọ̀ lọ́jọ́ Ìṣẹ́gun la máa kojú wọn. Orílẹ̀-èdè South Africa, akọ́nimọ̀ọ́gbá wọn ìyẹn Hugo Broos ni ó ti sọ di mímọ̀ wípé tí a bá na ikọ̀ agbábọ́ọ̀lù Lesotho, a ti kùnà àti wọnú agbami wàhálà nìyẹn. Ẹ má gbàgbé wípé South Africa ni wọ́n ṣe bẹ́ẹ̀ ni wọ́n ń léwájú nínú ìsọ̀rí tí a wà. Àwọn náà yóò dẹ̀ máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù Lesotho lọ́jọ́ Ẹtì Friday ní pápá ìṣeré tiwọn náà ní ọ̀wọ́n. Akọ́nimọ̀ọ́gbá wọn ló ti wá sọ di mímọ̀ pé ẹ wò ó, a gbọ́dọ̀ jáwé sóbì ní o, a gbọ́dọ̀ ṣe àṣeyọrí wípé tá a bá jáwé olúborí, ìyà tó máa jẹ wá kò máa ní ṣe kékeré lọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà. Ó sọ dímọ̀ sí iwájú pé òun sọ eléyìí láti lè jẹ́ káwọn èèyàn mọ̀ pé àwọn ti ṣe bẹ́ẹ̀, àwọn dira dáadáa fún ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn èyí tí yóò máa wáyé ní ọjọ́ Ẹtì Friday ọ̀sẹ̀ tí a wà yìí. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ àwọn agbábọ́ọ̀lù ẹlẹ́yin lórí kọ̀ǹkéré àgbo tí àwọn obìnrin. Wọ́n ti sọ di mímọ̀ o ní pé Iga Swiatek òun ló máa tún ṣe bẹ́ẹ̀ ló máa ṣe àṣeyọrí kan ní àná òde yìí nígbà tí ó na ẹnìkan tí orúkọ rẹ̀ ń jẹ́ Amanda Anisimova. Ó nà ó láti rí i pé òun dé ìpele tí ó kàn gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ wípé Iga Swiatek òun ló nà ó pẹ̀lú àmì ayò 6-0 6-0 gẹ́gẹ́ bí Swiatek ṣe tẹ̀síwájú sí ìpele tí ó jẹ́ ikọ̀ ẹlẹ́ni mẹ́rin níbi ìdíje tí a mọ̀ sí US Open gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Àwọn èèyàn tilẹ̀ ń sọ wípé Iga Swiatek ó yẹ ṣe kó gba ife ẹ̀yẹ náà, ṣùgbọ́n ẹ jẹ́ ká wo ibi tí ọ̀rọ̀ náà yóò dé gẹ́gẹ́ bí ó ti ṣe ń lọ. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ lágbo tí àwọn agbábọ́ọ̀lù ẹlẹ́yin lórí kọ̀ǹkéré àgbo tí àwọn obìnrin. Ẹ jẹ́ ká lọ sí inú ikọ̀ agbábọ́ọ̀lù Nottingham Forest. Wọ́n mà ti yọ orúkọ Taiwo Awoniyi kúrò nínú orúkọ àwọn agbábọ́ọ̀lù tí wọ́n yóò máa ṣe àmúlò níbi ìdíje UEFA Europa League. Wọ́n ní orúkọ Taiwo Awoniyi ni wọ́n sọ di mímọ̀ pé wọ́n ti yọ kúrò láàrin àwọn akẹgbẹ́ rẹ̀ tí wọ́n yóò máa ṣe àmúlò níbi ìdíje UEFA Europa League. Ọláìná wọ́n ní òun náà wà níbẹ̀ gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ wípé Ọláìná tó wà pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà lásìkò yìí ni wọ́n fi orúkọ rẹ̀ sí, ṣùgbọ́n ẹni tí ń ṣe Taiwo Awoniyi ni wọ́n ti sọ ìdí pàtàkì tí wọ́n fi yọ orúkọ rẹ̀ kúrò láàrin àwọn agbábọ́ọ̀lù nínú ikọ̀ agbábọ́ọ̀lù Nottingham Forest. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní apá abẹ̀yẹn. Ẹ jẹ́ kí n lọ sórílẹ̀-èdè Colombia níbi tí agbábọ́ọ̀lù kan ti gbá adarí ayò rẹfúrí obìnrin ó gbá létí látàrí pé ìyẹn fi káàdì pupa ó fi hàn án nípa ti iṣẹ́ ìka tó ṣe lórí pápá. Wọn ní ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Colombia Javier Bolívar ni wọ́n ti ń bu ẹnu àtẹ́ lù lásìkò yìí lẹ́yìn tó gbá ẹni tí ń ṣe adarí ayò obìnrin ó gbá létí o níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kan tó wáyé láàrin ọ̀sẹ̀ yìí. Wọ́n ní ìṣẹ̀lẹ̀ yìí ni ó wáyé nígbà tí ìfẹsẹ̀wọnsẹ̀ náà tẹ̀síwájú tí agbábọ́ọ̀lù yìí ṣe ìkà tí ó sì jẹ́ wípé wọ́n rí wípé ìkà yìí ó yẹ lẹ́ni tí wọ́n fún ní red card. Wọ́n fún ní red card o, ìbínú rẹ̀ ni ó fi ṣe bẹ́ẹ̀ ni ó fi lọ gba adarí ayò yìí létí. Wọ́n ní ìgbàgbọ́ wà pé àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè Colombia wọn yóò máa kéde ìgbésẹ̀ tí wọn yóò máa gbé lórí agbábọ́ọ̀lù yìí pẹ̀lú ìwà èyí tí ó ṣe yìí. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ láti orílẹ̀-èdè Colombia. Ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ agbábọ́ọ̀lù ọmọ Orílẹ̀-èdè France, ìyẹn Jules Kounde, òun ló mà ti sọ di mímọ̀ nípa ti bí àwọn nǹkan ṣe pọ̀ fún àwọn agbábọ́ọ̀lù nílẹ̀ lásìkò yìí. Ẹni yìí òun ló ti ké sí gbogbo àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀-èdè àgbáńláyé wípé ẹ wò ó, ẹ fẹ́ fi ẹrù pa àwọn agbábọ́ọ̀lù yìí, ẹ ò ro ti ìgbé ayé ìrọ̀rùn wọn pẹ̀lú àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ tẹ́ là kalẹ̀ tó pọ̀ jàǹtìrẹrẹ yìí fún wọn. Ẹni tí wá jẹ́ agbábọ́ọ̀lù fún ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona tó ń orílẹ̀-èdè Spain ni ó ń fi èròǹgbà rẹ̀ wọ̀n pé kò yẹ kó máa rí bẹ́ẹ̀ o, ẹ má fi iṣẹ́ pa wá nípa ti bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ìròyìn kan ní àárọ̀ òní. Oníyàn ṣeun, lọ́kà ṣeun, gbogbo ẹ̀yin tẹ́ fìfẹ́ bá wa jẹ́, àdúpẹ́ lọ́wọ́ yín, àjọṣe wa ò ní bàjẹ́. Níbi la ó máa rí mọ́ fún ti ìròyìn láti orí pápá BGI TV. Ẹ̀yin náà ẹ máa ṣeré ìdárayá lóòrèkóòrè, kára yín lè máa jí pépé ní òrèkóòrè. Ọdún ní mí o, mi kì í ṣàìmọ̀ fọlọ́kọ àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ní. Èmi tí yín tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run ọba òkè ló fún mi ṣe ní gbogbo ìgbà. Ire o, ire kàbìtì.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.